You can subscribe to Toymax TV channel by click on subscribe button, the click on the bell for notification. Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharp energy and quality by adjust the video quality settings. Now click on settings, select quality, click on advance and select the high quality video setting. Enjoy your movies on Toymax TV.
Ìmọ̀ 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 tulutu pẹ́ẹ́pẹ́ skẹ́skẹ́ robo skẹ́. Ìmọ̀ bulutubu pẹ́pẹ́ òun skẹ́skẹ́ robo skẹ́. Ajáwé o, ó tún rọ́ṣọ skẹ́skẹ́ robo skẹ́. Ajáwé o, ó tún rọ́ṣọ skẹ́skẹ́ robo skẹ́. Ìmọ̀ ẹ ò fúnra ní skẹ́skẹ́ robo skẹ́. Ànọ́bá o. Ìfẹ́ tẹ̀rí ó máa gbà. Ìfẹ́ tẹ̀rí ó mọ̀mọ́dé. Ìfẹ́ bàbá lè nìtàn yorí orí a máa ṣe ní ọ̀họ́. Ọ̀rọ̀ ìfẹ́ o. Ẹ pè mí, ẹ pè mí, ànọ́bá. Mo ń jáyé ọba o, ànọ́bá. Ẹ pè mí lórúkọ mi o, ànọ́bá. Mo ń jáyé ànọ́bá. Màá wí òkú ní yéwì. Ẹni máa gbọ́nà òun ní yé gbọ́ o. Ajá tó bá máa sọnù ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ọ̀dọ́ sì yí ẹ máa gbọ́ràn o. Olóhùn tágbà rí tójú àgbà fèjì. Olóhùn tágbà rí tójú àgbà fèjì o. Ohun àgbà jókòó torí ẹ̀yìn ẹ̀. Pọ́mọdé bágungi roko. If you climb iroko tree, ó lè rí. Ọ̀pẹ̀ mi ló kọ́ mi, ànọ́bá. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí o, ànọ́bá. Èmi wọn nílẹ̀ yìí àjọjáyé ní náyé ní jayé jayé jayé. Èmi wọn nílẹ̀ yìí ìyàwó jọjáyé ní. Èmi wọn nílẹ̀ yìí àwùjọ àkọ́ máa ní. Ẹ pè mí lórúkọ mi, ànọ́bá. Aha, ẹ pè mí lórúkọ mi o, ànọ́bá. Ẹ pè mí lórúkọ mi, ànọ́bá. Ẹ pè mí lórúkọ mi o, ànọ́bá.
Ta ni?
Àná ọba ni o.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rí dámì ni.
Fún kí nìyẹn?
Ó ní tẹ́lá tẹ́ fẹ́ jọ sọ ọ̀rọ̀ asọ́tì.
Ó ti sùn.
Mi ò tí ì sùn o, dádì mi. Mi ì sùn. Mi ì tí ì sùn.
Olórí, kí ló ṣẹlẹ̀?
Ẹ dádì mi náà wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ń bọ̀ o, dádì.
Ó lọ lọ, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ lọ rí dádì mi ni, wọ́n náà fẹ́ rí mi pé wà important. Mo ń bọ̀. Dádì mi. Ṣé kò sí? Àlàáfíà mo wà. Kò sí problem kankan. Anybody
Kí ni nǹkan tí ẹ fẹ́ bá sọ gangan?
Nínú mo kàn fẹ́ rójú ẹ̀ náà ni. Kí n rálàáfíà ẹ̀ pé sọ́sùn dáadáa.
Lẹ ṣe ń kanlẹ̀kùn mọ́ mi lóru láàrin òru.
After 12 la wà.
Bye bye.
Àárọ̀.
Ẹ tilẹ̀kùn.
Ó dáa. Daddy! No, mi pa fóònù. Ẹ kò sí problem.
Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ tilẹ̀kùn yìí o.
Kí ló tẹ́ fi jókòó? Kábíyèsí. Ẹ sùn, ẹ sùn. Kò sí problem, ẹ sùn.
Ohun ọkùnrin mọ́.
Kí ló dé?
Kò sí.
Ọ ṣé torí daddy mi bá ṣe máa ń ṣe nìyẹn o, bá ṣe máa ń kíra wa ká tó lọ sùn nìyẹn, ìyẹn ò ń ṣe problem.
Ọ̀rọ̀ dé.
Ok, ẹ jẹ́ ká
Bí bàtà ń lọ láàárọ̀ òjò yóò yá.
No, ẹ máa bọ̀
Bí bàtà ń rọ láàárọ̀ òjò yóò yá.
sẹ́ ẹ jẹ́ ká jọ sùn, àjọsùn ló dáa.
Ẹni adáṣọ fún ti ń fàṣọ ẹ̀gbọ́n yóò jẹgba.
Forgive me.
Ẹni adáṣọ ró
Kábíyèsí, àníkẹ́ wá sùn, àjọsùn ló wà òkè. Ah, mo ní sùn kí n sùn, àjọsùn ló dáa, ẹ sùn, ẹ jẹ́ ká sùn. Ah.
Tó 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 tó, ọba làṣẹ. Kábíyèsí wọn dábúrúburú ọjọ́ ọba o, tọba làṣẹ. Àgbà ló tó fọ̀rọ̀ lọ, ọba ló tẹ̀yìn rí fa, ọba làṣẹ.
Mo forí adébẹ̀yìn, ẹ kó wa jẹ̀pẹ́, ojú òní tì yín.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa mọ̀ ṣe o, ẹ máa mọ̀ ṣe o. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ ní dáadáa lọ́lọ́run á ṣe fún yín. Kábíyèsí, ẹ gbọ́ náà, ṣé ó kọjá ọmọ tí bàbá ọlọ́kọ̀ fún yín ni, àbí kí ni ká ti pe gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń ṣẹlẹ̀ láàfin? Ẹ má bínú o, ẹ má bínú sí mi o, ẹ má bínú o, kábíyèsí, ẹ má bínú o. Ṣé rí gbogbo ilé tó ń ṣe yìí ti pọ̀ jù?
Ẹ má sọ̀rọ̀.
Ó pọ̀ jù, ó pọ̀ jù. Ara ẹ̀mí ò bá mọ̀, ẹ̀yin ni mò ń tijú. Kí ló dé? Ah! Wọ́n ní ní òtó wọ́n ní ní àbí wòníyàn ní òtó.
Kábíyèsí, mo fẹ́ rí yín lókè.
Olórí.
Ẹ jọ̀ọ́, mi ò bá ti yín wá. Kábíyèsí, ẹ máa bọ̀ lókè, mo fẹ́ rí yín.
What is the meaning of all this? Wọ́n fúnra rẹ̀ rí i pé mo wà ní meeting pẹ̀lú olóyè, ó sọ̀kalẹ̀ láti bẹ̀ yẹn. Wo bàbá ẹ, wo bàbá tó jókòó yìí. Ṣó ti yẹ tó ò lè kí wọn kó tó dípò bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? Mo wà ní meeting, tí bá ṣe tán màá wá rí ẹ.
Ẹ wo kábíyèsí, mi láìkẹ́ o, baby tèmi lẹ́yìn jẹ́ o. Ẹ lè jẹ́ kábíyèsí fún àwọn aráàlú àti gbogbo wa in general, but me personally, baby lẹ jẹ́ fèmi o. Ẹ dìde, yẹ ká máa lọ, mi láìkẹ́. Ẹ wo, ẹ máa bọ̀, kábíyèsí, ẹ máa bọ̀. Ẹ jẹ́ kí n bá yín gbé ilé ìsìn bá ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, please.
Màá rí fún ọ, give it to me.
Ó yá, ẹ máa bọ̀.
Ó yá, fún mi ní ọ̀pá. Give it to me.
Ẹ take. Ẹ jẹ́ àlọ́.
Wọ́n ní ṣó.
Ó yá nà ó. Kábíyèsí, kábíyèsí, I'm waiting.
Àwọn arábí yìí gbá bọ́ọ̀lù.
Kí ni tó ṣẹlẹ̀ báyìí? Mi ì mọ tí mo ṣe fún lórí tó yẹ̀yẹ́ mi káàkiri báyìí. Ìtò tí ń ṣe tẹ́lẹ̀ àti ẹ̀gbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan tí ò ṣe kìíní, tí ò ṣe kejì, tí ò ṣe kẹta.
Dàmílọ́lá.
Ìtò wá ṣe ní alẹ́ àná yìí ló jọ mí lójújù. Èmi àti Lukosi à ń ṣe mítìn lọ́wọ́ ni, ó dẹ̀ súnmọ́ bẹ̀, òun fẹ́ rí mi, ó dá lọ jókòó náà, mò ń bọ̀. Bó sì dì mí lọ́wọ́ mú nìyẹn, ó fà mí dìde ni o. Díẹ̀ ló kù kí n fẹ́ lógúnlẹ̀, ó ṣàdíjọ́ dá òun fẹ́ rí mi.
Àbúrò important. Ẹni pàtó wá rí yín nínú ilé, kí ló wá sọ?
Ó sọ pé mo ti pẹ́ jù lọ́dọ̀ Lukosi ló ń ṣe wá pè mí.
Àwọn mèsì yín ni.
Bíi ti báwo?
Ó fẹ́ kẹjọ sọ nìyẹn.
Ibi tẹ́yìn rò sí nìyẹn.
Èmi tó rí kẹ̀kẹ́ bá mọ́ mi ní. Ó mèsì yín ni.
Mo ń ṣèpàdé pẹ̀lú olóyè ìlú, ó fà mí dìde, mo ní díẹ̀ ló kù kó fà mí ṣubú.
Ìbálẹ̀ lẹ pé ara ẹ̀ ti ń ṣe gìsì gìsì gìsì, ara ẹ̀ ti ń wá yín nìyẹn.
Ara ẹ̀ wá mi tí mò ń ṣèpàdé pẹ̀lú olóyè lọ́wọ́.
Àyíká máa fi ilẹ̀ gbọ́ kan. Ẹ ṣe láwọn obìnrin tá à ń fẹ́, kábíyèsí, nígbà tí wọ́n bá ti nídìí ẹ gbọ́dọ̀ lè tẹ́ fún wọn ní. Bí wọ́n di ò bá dùn, kò sọmọ tálíkà tó máa ròde lọ mẹ́mu ilé gbọ́dọ̀ dùn kí ló dùn. Kábíyèsí wà fi yẹn bínú àti pé iṣẹ́ mọ̀ gbọ́dọ̀ ló gbé dàgbà ọkùnrin, ọ̀dọ́ ọkùnrin ni ẹbí láìfù ọkùnrin ni láìfù ẹ̀ ṣì dé. I will talk to her.
Kó tó di kó fẹ́ mi náà, bó ṣe máa ń miss àwọn ọkùnrin nìyẹn.
Bẹ́ẹ̀ kọ́ ni mo sọ, mo ní ó máa ń wà bí ìwà ọkùnrin.
Ó máa ṣe bí ọkùnrin, bí pé ọkùnrin máa ń miss èèyàn ní gbogbo ìgbà.
Kábíyèsí, ẹ má ṣe mí gbọ́n tí mo sọ fún ẹni wípé ọ̀dọ́ ọkùnrin ló gbé dàgbà, ìwà ọkùnrin ló máa wà nínú ẹ̀.
Ó wúwo gánran-gánran.
Kick and start action.
Really?
Bẹ́ẹ̀ ni.
Mo tẹ́ fẹ́ sọ nìyẹn. Ṣé o tẹ́ fẹ́ sọ nìyẹn? Kò sí wàhálà. No problem.
Ti bí yẹn tọrọ owó tẹ àjọsọ yẹn kọ́.
Mo ti send ẹ̀ sí.
Ìyẹn kọ́.
Ewo.
Ṣé àwọn pé àdéhùn nípa ẹ fẹ́ kọ́ ilé kékeré kan fún mi?
Go on.
Mo á wò pé wẹ̀ lórí plọ́ọ̀tì kan yẹn, instead kíkan ra kọ́ kákó ṣe ní three story building.
Go on.
Ìsàlẹ̀ yẹn kó jẹ́ yàrá mẹ́rin.
Go on.
Àárín yẹn kó jẹ́ yàrá mẹ́ta.
Go on.
Kó wá fi yàrá kan sókè ibẹ̀ kankan mo fẹ́ gbé dàgbà.
Go on.
Kí wọ́n àlòkè yẹn tẹ̀ ó tán. Mo yẹ ti wá lọ bá kọ̀ǹtàktọ̀ yẹn, mo ti sọ yẹn, mo ti send ẹ̀ sórí WhatsApp yẹn.
Go on.
Mo ti go on.
And then go ahead.
Láti lọ kọ́.
Yes.
Owó ńkọ́?
Owó èwo?
Ibi ni ilé fẹ́ kọ́ fún mi.
Máa get back sí mi lórí ẹ̀.
Mo àti sálẹ̀ sùkì fún ẹ tó.
Sọ́yà! Please come.
Bí bàtà ń ro láàárọ̀ òjò yóò yá. Bí bàtà ń ro láàárọ̀ òjò.
Kábíyèsí o, kábíyèsí, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ní wá fẹ̀mí more wọn ni. Èmi àtàwọn ẹbí mi lájọ fẹ́ wá láti wá fẹ̀mí more wọn. Ojú òtì mi ń tẹ́ ṣe fún mi nígbà kó mọ́ mi. Ojú òtì mi, mi ná ₦1 mi ná sísì báyìí tá a fi ṣe kó mọ́ náà tán. Ojú òdẹ tì mí, ojú òní tì í kábíyèsí. Kábíyèsí, mo dúpẹ́ o, kábíyèsí, mo dúpẹ́, kábíyèsí, mo dúpẹ́ o.
Mo ti ẹ̀ fẹ́ surprise ẹ̀ gan lọ́jọ́ ẹ̀. Tí ò bá jẹ́ meeting tí mo lọ, mo fẹ́ yọjú síbẹ̀ fúnra ara mi kàn rí pé kábíyèsí wá síbi ìkómọ.
Kábíyèsí, ẹ ti pa mí nìyẹn.
Kí ló dé?
Màá dákú ni. Kábíyèsí, ẹ ṣe gbọ̀nsán, ojú òní tì í sà. Thank you, sir.
Má dàkú.
Yes, sir.
O lè máa lọ sí
Ẹ ṣe gan sir. Thank you, sir.
Tó o bá mẹ́rin ṣó o gbóhùn erin? Tí o bá mọ̀ṣà ṣó o di ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ká tiẹ̀ gbà pé ògbóhùn mi, ṣó o gbọ́ ká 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 tí bàbá olóyè ń bọ̀?
Mo wá kí kábíyèsí ni mo dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ wọn ní kí n máa lọ.
Mo rò pé àìsàn tó ń ṣe é padà. Dọ̀bálẹ̀! Idiot! Ṣàlàfíà ni, pẹ̀lẹ́, ìyàwó ẹ̀kọ́, wọ́n ló ṣe bí wọ́n ní.
Àwa sà. Bẹ́ẹ̀ ni sà. Mo náà máa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí.
Ọlọ́wọ́ ọlọ́wọ́ sí.
Àmín sà.
Kábíyèsí.
Àná ọba.
Ojú ò ní tì í. Ṣé rí, mo fẹ́ yọ̀ sí i lọ́rùn. Ṣé àkọ́ ẹ̀ ń tọ́jú mi gan? Mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àna ọba ni mí. Wọ́n kọ́ mọ̀ pé mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Kábíyèsí, mo fẹ́ lọ sóde kan. Mo á fẹ́ kẹ́ ẹ daṣọ àpọ̀nlé bò mí. Mo fẹ́ kẹ́ ẹ fún mi ní ẹ̀ṣọ́ méjì àti kan nínú àwọn mọ́tò yìí àti dráìvà. Mo fẹ́ lọ dàbí kan rú. Mo fẹ́ penetrate. Kí n fẹsẹ̀ yìn báyìí, kí n débẹ̀ kọ́ mọ̀ pé yes, somebody dé. Kábíyèsí.
Wọ́lá, gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní sí yín, kò sí ohun tẹ́ béèrè lọ́wọ́ mi tí mi ò ní ṣe.
Ojú ò ní tí kábíyèsí.
Ẹ̀yin fún ara yín dẹ̀ mọ̀ wípé yàtọ̀ sí pé ẹ jẹ́ àna ọba, ẹ̀yin fúnra yín mọ̀ wípé kò sí ẹni tó déwájú mi tí mi ò kí ń nawọ́ sí bí agbára mi ṣe mọ̀. Sọ mí ó là ń gbọ́ láàfin, àmì mi máa ń bùjẹ bùdànù.
Kábíyèsí ògbórùn wà mí.
Ẹ̀yin fúnra yín mọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀. Ó dà, kò sí wàhálà, gbogbo tẹ́ bá fẹ́ ẹ ṣe. Ibi tẹ́ wá lọ ẹ̀ ṣe ní ìdí ọ̀pá àṣẹ. Ọ̀pá àṣẹ kan wá gbé kọ yín lẹ́yìn. Ẹ nídìí adé kan.
Kábíyèsí, kábíyèsí. Kábíyèsí o.
Ọwọ́ lásán lẹ gbá mi ń sìn mọ́ òkè ṣe ẹ kúkú gbá mi létí.
Kábíyèsí má bínú o, kábíyèsí má bínú. Kábíyèsí.
Ẹ wo lẹ tẹ tẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, táìsì.
Orí táìsì.
Bẹ́ẹ̀.
Ilẹ̀ ńlẹ̀ náà ni àbí?
Bẹ́ẹ̀.
Ẹni pé kò sómi ń bẹ̀. Àmọ́ máa ń yọ̀.
Táìsì yọ.
Ó yọ̀ o. So ẹ rọra ṣe sá. Ẹ rọra ṣe sá.
Kábíyèsí yé.
Ayé ò ní yọ̀ yín.
Àmín.
Ilẹ̀ ò ní yọ̀ yìí.
Kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́ sà. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Adáyọ̀.
Ṣọ́rùn kì í ro yín ni?
Ọrùn ro mi, mi ò rẹ́rù.
Ẹrẹ́rù o.
Mi ò rẹ́rù, kábíyèsí.
Àtẹ̀yìn ò bá rẹrù sórí, ọrùn yín ru ẹrù.
Mi ì rẹ́rù.
Adúrú lẹ̀kẹ̀ tó wà lọ́rùn yín kò máa mọ́rùn ròyìn.
Ó kù 14 tí máa lọ, kábíyèsí.
Tẹ máa kó sọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé gbogbo yẹn náà a fi ń yọ̀ kọ́ lè mọ̀ pé yẹ ẹ̀sìn yẹn jẹ́ yẹn ńlá ni. Ibi tí n bá ti dé, mo fẹ́ kó mọ̀ pé ní special.
Gẹ́gẹ́ bí kíni?
Gẹ́gẹ́ bí àná ọba. Eléyìí ṣe 1, 2, 3, 4, eléyìí náà kù mẹ́jọ, 12 ló máa wà bí, 12 ló máa wà bí.
Gẹ́gẹ́ bí àna ọba.
Àná ọba.
Ẹ fẹ́ máa lo ìlẹ̀kẹ̀ 21 sọ́rùn.
Bẹ́ẹ̀ ni, 12 sọ̀wọ́ ń bí, 12 sọ̀wọ́ ń bí.
12 sọ́wọ́ ọ̀tún, 12 sọ́wọ́ òsì, 21 lọ́rùn gẹ́gẹ́ bí àna ọba.
Àná ọba one.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú gbádùn náà. Kò sí wàhálà, máa pè Sànyà, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́, Sànyà máa handle ẹ̀.
Ẹ ṣe, kábíyèsí.
Owó kọ́, Sànyà handle ẹ̀. Tí agbára mi bá gbé, máa sọ fún Sànyà.
Kábíyèsí o, ẹ jẹ́ lọ́pẹ́ sọ̀rọ̀. Sọ́yà wọn ò bí wa kó má dáa.
Bí bàtà ń ro
Sọ́yà.
Bí bàtà ń ro
Sọ́yà.
Ẹni adáṣọ fún ìfàṣọ ìbílẹ̀ yóò jẹgba. Ẹni adáṣọ ro tí má ṣọ bolẹ̀ yóò jẹgba.
Ṣe báyìí náà ni.
Fojú ọba gbolẹ̀, ọba láṣẹ.
Ẹ̀yin olóyè, ẹ jọ̀ọ́ o, nǹkan kan rú mi lójú. Gbogbo ènìyàn nínú ìlú yìí ló mọ ìwà bàbá ọlọ́kọ̀. Kábíyèsí wá fẹ́ ọmọ ẹ̀ta ìfẹ́ ọmọ ẹ̀, wọ́n wá ń gbà kó máa lo ìlẹ̀kẹ̀, kó tún máa jókòó sáàárín àwa olóyè. What an insult!
Ó rú mi lójú, ọ̀rọ̀ náà jọ mí lójú. Tí n bá ní kò jọ mí lójú, irọ́ mo pa. Ó yà mí lẹ́nu gidi gan. Àmọ́ tóun ti bẹ́ẹ̀, kábíyèsí ọba wa ni. Iṣẹ́ rí i pé à ń láti ṣe sùúrù níbi tí ọ̀rọ̀ dé.
Ọ̀tún, sùúrù wo la fẹ́ ní? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kọjá sùúrù. À ń láti mú níjà pẹ̀lú kábíyèsí pàápàá ni. À ń láti mú níjà ni. A gbọ́dọ̀ jẹ́ kó yé kábíyèsí pé nǹkan tó fẹ́ ṣe yìí àti ìgbésẹ̀ tó ń gbé yìí kì í ṣe nǹkan tó bójú mu.
Ṣé ẹ fẹ́ gbọ́ mi? It is too early. Hmm? It is too early. Òkun òní wó ruru ká wá ruru. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká ṣe sùúrù gẹ́gẹ́ bí olóyè ọ̀tún bó ṣe sọ. But ẹ má yẹ ká sàsùn péye o. Ẹ má ṣe kí ni, ẹ má jẹ́ ká sàsùn péye.
Ojú làlá kan fi ń ṣọ́rí. Bẹ́ẹ̀ni, ẹ má yẹ ká sàsùn ojú làlá kan fi ń síbẹ̀síbẹ̀, ẹ má jẹ́ àfi wàdùwàdù jáde ní kọ́. Gbogbo nǹkan ṣáà kọ́ ni wàhálà tó ń ṣe. Sùúrù náà la máa ní a ní. Èmi ò sọ pé nǹkan ṣe dá o. Èmi náà mọ̀ pé kò dáa. Sùúrù kì í pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, kì í pọ̀ jù.
Ẹ wá ní tó ń ṣe sí àdúgbò náà ni owó ni, owó ni.
Ní kí n tọ́jú yín jàre.
Agbọ́pàá.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé o ní problem?
Rárá, sir.
Báwo ni nǹkan tí mo bá yẹn?
Owó ni ya. Very good. Number one, tó bá tọ́jú mi dáadáa, máa ṣe dáadáa. Gbọ́, ibi ni máa sùn. Tó bá tọ́jú mi dáadáa, máa ṣe dáadáa.
Ẹ sún bí náà, kí ló tẹ̀lé sún bí ẹ wọ́n sún bí.
Agbọ́pàá, ilé lówó wá kù.
85,000 ló kù, sir.
Kí ló dé? 250 lákòókò ńlẹ̀.
Ẹ ti sọ wípé kí inú àwọn owó kan kó tó di pa débi sir, nígbà tá à ń bọ̀ lọ́nà.
Ẹ̀rẹ̀ ń kọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Àwọn òmù ní kò náà yá.
Ìgbà tí a ra epo lẹ́ẹ̀kan, ọmọbìnrin kan tí ó lò mọ̀ ní ẹni kí n fún ní 40,000. Ìgbà tí a máa drive jáde, ọmọbìnrin kan náà.
Ó ti tó wèrè, ó ti tó. Èwo ni wọ́n àtàrí pọ̀ sára yìí nìkan? Yasọjá, èlò ló kù lábí ẹ? Èlò ló kù?
85,000.
85,000. Èlò ló tó fẹ́ lò?
76.
76. Ṣe pé kó wà ní mọ́tò fún ní 80? Mo máa fún ní 80 tó wá kí ni tiẹ̀?
Ẹni kí n fún, ẹ̀yin ẹni kí n fún àǹtí.
Mo rò pé ó sì kìsà.
Mo rò pé àìsàn ẹ bẹ̀rẹ̀. Mo ní òfin yàn nìyẹn tí o lọ fún àgàgà tí yàrá yẹ wò náà fún lówó. Fún ní 80, fún ìkejì 500, ìwọ mú 1,000 kó kú 2,000 lọ́wọ́ ẹ̀. O gbọ́? Tó bá wá ṣe dáadáa, màá ta sọ̀wọ́ ṣe kó tó lọ. Bí ni mo sọ.
Ṣé ẹ wá yìí? Ẹ̀yin ló ní gbogbo eléyìí náà.
Ìdè mi pa mí lẹ́rìn.
O believe abi? Ah, má worry, wà á rí nísinsìnyí. Má worry. Wo, ṣó ti rí? Ahẹ́n, driver mo dúró dè báyìí.
Ee, Mr. Man, kí ló ṣẹlẹ̀?
Àná bá jẹ́jẹ́ ni ó ṣe.
O ṣe fídíò rẹ̀ sọ fún yàn.
Àná bá fòye ló gbà.
Ahẹ́n,
Igi tó tọ́nà ní pẹ́ńbó.
Àwọn ló ń gbé mi lọ palace.
Ló gbà bó ti tán àná.
Ilé ọ̀làdùn máa tọ́jú ẹ tó bá ṣe dáadáa sí mi. Ẹnu géètì
Ọgbọ́n la fi ń lólé ayé ẹni tó fi ń gún régé.
Mo ń dúró de ọ̀rẹ́ mi kan bí ni.
Ìmọ̀ràn tó tọ́ la fi ń gbélé ayé tó fi nítumọ̀.
Bàjẹ́ ṣá, ó bàjẹ́ ṣá, ó lè jáwọ́ fẹ́ wọlé èèyàn tí wọ́n á dé kanlẹ̀kùn irú àdáadáa wọlé lẹ́yìn náà.
Ẹwà, jọ, kí ló ń ṣẹlẹ̀ níbí?
Ẹ̀wà kọ́ ráìsì ni mo rò pé yàwó èrè ṣá. Get out of this place. Olọ́kọ.
Àbí àbáyé mẹ́wàá.
Màmá, ṣé kò ìjìnà náà ni? Ẹ jọ̀ọ́, ẹ dáhùn, ẹ dáhùn. Àwọn ọ̀gá máa tó jáde o.
Àwọn máa fún yẹn báwọn.
Driver! Driver start! Driver start mọ́tò! Driver náà kò ní dá fún ẹ o! Kò lọ́ọ̀bù kí ẹ.
Ará àdúgbò, ó tún ti dé o. Zazu.
Ẹjọ́ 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 ẹjọ́.
Kábíyèsí, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí, èmi ò bá ní ká pe olórí ìdílé kọ̀ọ̀kan, ká bá wọn ṣe ìpàdé, ká béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tó ń fẹ́ gangan gan tí gbogbo wàhálà yìí máa fi dópin.
Àìdíà tí ẹ mú wá yẹn náà dá, ẹ̀yin àti olóyè òsì.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute. Ọmọ mi ló ń pè mí, ẹ jẹ́ n sáré gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Kò sí wàhálà.
Hello, Bíọ́dún, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ sókè, mo ń ṣèpàdé pẹ̀lú kábíyèsí lọ́wọ́ jàre. Ah, how come? Ẹ̀ẹ́ àbí
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
ó ní nǹkan kan ń ṣẹlẹ̀ yìí pé òun ti send. Ok, ó ti send ẹ̀ sí WhatsApp mi. Ok, màá wò ó sí.
What is it?
Èmi kò tí ì mọ̀, kábíyèsí.
Ẹ yẹ wò lọ.
Ẹ jẹ́ kí n sáré wò sá. Ah! Kábíyèsí.
Kí ni?
Ah!
Àná ọba rèé.
Bẹ́ẹ̀ni, ẹ wo bọ́n ṣe bà nǹkan jẹ́ lọ.
Mọ́tò tó ń gbé kúrò palace náà ti bàjẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò náà ti bà yé ẹ̀jẹ̀ yìí. Ọ̀gá o.
Kábíyèsí, ẹ má bínú sá. Kí ló dé tí àná yín ṣe báyìí? Ìwà tó wù yìí ó kù díẹ̀ káàtó, kábíyèsí.
Kò yé mi, kò yé mi. Tẹ́ ẹ bá lè bá mi bí wọ́n léèrè lẹ́yìn kan òun kan á dùn mọ́ mi nù. Àìmọye èèyàn ló ti pè wọ́n tó ti bá wọn sọ̀rọ̀. Èmi gógó fúnra mi mo ti pè wọ́n jókòó. Ìgbé kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Olóyè, ẹ mọ mọ́tò yìí. Ẹ mọ iye tó tó.
Mo mọ̀ dáadáa.
Òun ló ti bà yé ẹ̀jẹ̀ yìí.
Kábíyèsí, ẹnu mi ò gbà o. Rádaràda lànà yín ṣe o.
Eléyìí wá kéré nínú ìtìjú àti àbùkù tó wà níta.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá rí eléyìí sìn, wọ́n á ní ẹnu kábíyèsí ò kálù. Àbí tẹ́nu mi ò bá kànà mi, ṣẹ́nu mi kálù?
Rárá sà.
Ẹ gbà, ẹ fọwọ́ dẹ̀ sí mi.
Ọ̀nà ti tag yín.
Wọ́n ti tag mi.
Àwọn náà ti tag yín lórí.
Kí ló kù? Ohun tó bá mú èèyàn kan tó fi tag mi, ṣé gbogbo èèyàn ti mọ̀ ń pa ẹ̀ wípé àná bá ó ń wùwà rádaràda káàkiri ìlú?
Ìwà tó ń wù yìí, ó kù díẹ̀ káàtó, kábíyèsí.
Tó bá kàn lè darúkọ wọn nìkan tó ń fọba sí, ṣé kò bá better? Àná ọba, wọn á tún fi complete orúkọ mi síwájú ẹ̀ wípé ó ń balùjẹ́.
Àná yín ni wọ́n. Àná yín ni wọ́n.
Àbí ojú wo ló máa rí eléyìí? Kí ló máa sọ? Wọ́n á ní ẹnu mi ò kálù. Ẹlòmíì àtúwò gbàbọ̀ míì táwa kò ronú sí. Ẹ gbà mí.
Kábíyèsí, nǹkan tí àná yín ṣe yìí, kò kù díẹ̀ káàtó. Kò bójú mu rárá.
Àgbà ló tó fọ̀rọ̀ lọ, ọba ló tẹ̀yẹ̀ rí fa.
Kúrò palace sísìn báyìí.
Ọba láṣẹ.
Wọ́n ṣe jáde ni ó yẹ tẹ́ ẹ bá wà lẹ́nu géètì yín, wọ́n á bá yín bẹ̀.
Kábíyèsí. Kábíyèsí, ẹ wo, mo fẹ́ jáde.
Màá pè yín láìpẹ́ yìí, màá pè yín. Kí ni tí wọ́n gbé lè tó ń ṣe? Ó ṣáà rí pé mo wà lórí kọ́. Kí ló dé?
Kábíyèsí, mo fẹ́ jáde, mo fẹ́ lọ ní nice time pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Pẹ̀lú àwọn ọ̀rẹ́?
Yeah.
Ìgbà wo ló ti ń ròyìn ibo ló ń lọ? Ibo làwọn ọ̀rẹ́ ọ̀hún wà?
Ẹ wo, mo ti rò ti pẹ́ because gbogbo bẹ́ẹ̀ ṣe ń dé mi mọ́lẹ̀ yìí, ó ti ń affect mi, ó ti ń affect mi gan.
Mo di ẹ mọ́lẹ̀. Wedding olóyè ọ̀tún Ayédọjà tá a lọ, ṣé mo di ẹ mọ́lẹ̀ ń bẹ̀ ni? Àbí meeting tí mo lọ ní weekend tí wà àti àwọn olórí tó kù tẹjọ́ ń dàpàrà, tẹjọ́ ń ṣeré, ṣé yẹn túmọ̀ sí pé mo di ẹ mọ́lé? Àbí kí ló ń try láti sọ?
Ẹ wo kábíyèsí, ṣé rí gbogbo outing ọ̀tún àtòsí tẹ̀yìn ń darúkọ yẹn àtàwọn olórí whatever tẹ̀yìn darúkọ yẹn, outing àwọn arúgbó nìyẹn náà. Ẹ̀yin náà imagine àwọn ìlú tó ń lù bí ìlú ìṣẹ̀ṣe, ìlú bí orò. Ẹ máa ó tún affect mi o, èmi ò sí fún gbogbo yẹn jọ torí Ọlọ́run o. Ah.
Ok, ibo ló fẹ́ lọ tí wọn ò ti lùlù orò báyìí?
Kábíyèsí, ó ti ń jọ bíi pé ẹ fẹ́ máa lọ́ mi fún.
How?
Kábíyèsí, you're hurting me, you're hurting me. Ẹ fi mí lẹ̀, jẹ́ kí n máa lọ.
But I need to know where you are going to. Ibo ló ń lọ?
Kábíyèsí, no destination. Nǹkan tó dá mi lójú ni wípé mò ń bọ̀ wá sùn lé mi tí mo bí tí mo lọ.
Ok, no problem, kò sí wàhálà. Ohun tó bá fẹ́ mi náà bẹ́ẹ̀ fẹ́. Ìgbà wo ló ń lọ ká kúkú jọ lọ?
Capital no. Ẹ lè tẹ̀lé mi. Kábíyèsí sà, ṣé mo lè máa lọ? Sà, ẹ ṣé, mo rí yín náà.
Ah, no, no, no. Kí ló dé náà? Báwo ló ṣe ń ṣe báyìí náà? A ti expect ẹ látàárọ̀. O ṣe wá ń sọ fún mi nísìnyí pé kì í ṣàgbémẹ̀tì mi àti ẹ nìyẹn. Ah ah. No. Ò ń bọ̀ àbò wà. Better. Alright. Mama expect ẹ. Alright, go take care.
Sister, kí ló ṣẹlẹ̀?
Tómilọ́lá ni. Ṣe ló ń give excuse pé òun ò fẹ́ wá mọ́.
Ah, ṣẹ́yìn ẹ̀ inform ẹ̀ tẹ́lẹ̀?
Ah ah, èmi ló tún sọ. Mo inform ẹ. In fact, òun fún rẹ̀ ló gba kinní lọ́wọ́ mi tó lóun máa wá. Ó wá dé sí ó lóun fẹ́ ṣe kinní kan kinní kan bọ̀. Ó ti lóun bọ̀ ṣá.
Fine, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Ẹ ìwọ ńkọ́, ṣé bó ṣe ń lọ nìyí?
Ẹ mọ̀ pé mi lè dress ẹni àkúrò ní palace now as olórí, so mo ní láti disguise pẹ̀lú. But everything wà nínú bag mi ṣá.
Alright. Ẹ jẹ́ kí mi náà sáré wọ kitchen kí n ṣe one or two things kí n change. Alright, go take care.
Ẹ lọ tọ́ mi tọ̀ kọ́.
Ìmọ̀ tulutu pẹ́ẹ́mẹ́ skẹ́skẹ́ robo skẹ́. Ìmọ̀ bulutubu pẹ́pẹ́ òun skẹ́skẹ́ robo skẹ́.
Diola. Diola.
Ṣe ń bí báyìí náà?
Dámilọ́lá, mo pè ẹ́ wá síbílẹ̀ láti wá bẹ̀ sùtọ́ ọ̀rọ̀ ni.
Really? So lecture la tún wá ṣe ń bí báyìí? Okay.
Sórí, public figure ní ẹ̀sìn. Ó ti dolórí. Gbogbo ayé báyìí ló ń wù ẹ́. Ṣé bó ṣe lọ sí club yàrá and there, you need to stop it. Full stop gbúdọ̀ dé bá aṣọ tí gbọ́ jọ.
Okay. So torí pé mo ti dolórí ń sìn, kí n má jayé mi mọ́, kí n má ṣe fàájì mi mọ́, olórí ni kó kú sílé.
No. Ní sùúrù. Mami scott, nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé o ò lè máa lọ club káàkiri.
Mo ti wá ní.
O ò lè máa lọ club káàkiri, olórí ní.
Olórí ni kó
Mo ti wà ń bẹ̀ náà, who are you?
Dami.
Òun náà ni. Òun ni.
Dámilọ́lá.
Bámà.
Òun ni nà. Ẹ ní sùúrù, mò ń bọ̀, sister mi. Ọpẹ́yẹmí. Mi lè ṣe ẹ́ mọ̀ náà, mo mọ̀ pé wọ́n náà ni.
Dámilọ́lá.
Kí ni mo gbọ́ tó pè mí ẹ̀? O ò ríran ni. Àbí tójú ẹ bá tiẹ̀ fọ́, kò yẹ kó máa gbóòórùn olórí lára mi. Àbó rí bíi, ó rí lẹ̀kẹ̀ lọ́rùn mi, ó rí lọ́wọ́ mi. Èmi ló tún wá address as Dámilọ́lá. Mo rí pé o ò tí change, àbí?
Dámilọ́lá, mo expect pé kó ti fi gbogbo wàá sílẹ̀ náà. Ṣé o fẹ́ máa create scene bí báyìí ni?
You dare open your mouth and call me Dámilọ́lá again? Tó bá tún padà sọ Dámilọ́lá yẹn níbi tó wà yẹn.
Dámilọ́lá.
Sister mi, please. Sọ fún ẹ tọ́jọ́ tí n bá ti rí ẹ pé mo máa treat fọkàn tẹ.
Dámilọ́lá, what's going on here?
O tún pè mí Dámilọ́lá. O tún pè, sister mi, please. O tún pè mí again.
Kí ni gbogbo eléyìí
Oh, no, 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 má worry. By the time tí máa ṣetán pẹ̀lú ẹ̀, tí máa disgrace ẹ tán bí báyìí.
Madam, madam, kí ló ṣẹlẹ̀ bí báyìí?
Mo rò pé olórí burúkú lélẹ̀, ṣé mi tún ni màdámù tiwọ náà? Ojú tiwọ náà tún fọ́. O ò tún rí, o ò rí pé olórí ni mí. Anyway, àbọ̀ wá bá mi. Bá mi sọ fún idiot pé kó jáde bí báyìí.
Dámilọ́lá.
Sister mi, ẹ park báyìí. Sọ fún pé kó jáde.
For your information, kò lè lọ anywhere. He is one of our biggest customers here.
Manager, don't worry. Don't worry. I will just take my leave. Don't worry.
Wá sí jẹ́ kí n disgrace ẹ̀ fúnra mi. Ó dà pé olórí burúkú ni.
Madam, police for wàhálà gbogbo sẹ́yìn ṣe yìí o. Ẹ bá lè ní sọ̀rọ̀ náà, police for wàhálà gbogbo nonsense yìí.
Policy yóò wà láwùjọ.
Yes.
Nonsense. Okay.
Dámilọ́lá.
Ó dà pé olórí burúkú ni ẹni tó kọ policy ẹ̀. Àtẹ̀yìn tẹ̀yìn policy ẹ̀. Ó dà pé.
Ẹ stop gbogbo nonsense ṣe yìí náà. Madam, ẹ stop ẹ now. Ẹ stop ẹ. Ah, gbèsè, gbèsè, gbèsè.
Dámilọ́lá, ara ẹ lòun embarrass. Èmi kọ́ ló ṣe gbogbo eléyìí fún. Lọ́kùn ẹ̀ ń sìn, o rò pé o embarrass mi. Irọ́ ló pa. Èmi kọ́ ló embarrass o. O ní family, o ní bàbá, o láwọn mọ̀lẹ́bí. Àwọn ló embarrass mi. Is this the first time? Ìwọ tó péré ní olórí ní palace, ó ṣe rádaràdá káàkiri ìlú nítorí gbogbo àwọn tó wà nínú ìlú yìí, wọ́n mọ tí mo tó, wọ́n mọ tí mo mọ, wọ́n mọ irú èèyàn tí mo jẹ́, wọ́n mọ̀ pé fúnra ara mi ni mo ṣìyàn tí mo lè fẹ́rù ẹ̀ gẹ́gẹ́ bí olórí. Ṣé wọ́n nìkan ni? Àtẹ̀ní àtàná gbogbo ògbà là ń bá ẹ sọ̀rọ̀ pé wà tó ń wí kò dáa gẹ́gẹ́ bí olórí láàfin. Role model ló yẹ kó jẹ́ fún gbogbo ọ̀dọ́ nínú ìlú yìí. Àbí gbogbo àwọn obìnrin kéékèèké tó wà nínú ìlú, abẹ́ ta náà wà?
Abẹ́ olórí ni wọ́n wà.
Àwọn àgbàlagbà obìnrin tó wà nínú ìlú, abẹ́ ta náà wà?
Abẹ́ olórí náà ti ń jẹun.
Gbogbo àwọn ọkùnrin tó wà nínú ìlú yìí, abẹ́ ta náà wà?
Olórí ló kó gbogbo wọn sòdí.
Odindi olórí ó lọ sí club, ó lọ bà nǹkan jẹ́. Ah, you are a disgrace. No, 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 ó disappoint ara ẹ̀.
Kábíyèsí.
Èmi kọ́.
Ẹ kábíyèsí, ẹ má bínú. Ẹ bàbá ní bí ejò ṣe tóbi tó là á ṣe dáná ẹ. Èyàn ó sunlé. Sùúrù ni ó. Ewúrẹ́ ti wọ̀sọ̀ ya aláwo báyìí. Bàbá wa fi sùúrù ká fi lé ewúrẹ́ náà, gbogbo àwo ní òfò o. Kábíyèsí, ọ̀rọ̀ olórí ó ṣe wá jẹ́ ẹ̀yìn lè ní ẹ̀yìn lánàá bí ẹkún apọkọjẹ. Ẹ̀yin náà wá dúró tẹ́ ẹ kó sòdí tán kó sí yín lábẹ́. Ṣé yẹn ló yẹ kẹ́ ẹ máa gbé lọ sí klọ́ọ̀bù, kẹ́ máa lọ dànù? Kò dáa, kò dáa.
Kábíyèsí náà.
Kò dáa olórí, tí ò dáa ò dáa.
Kábíyèsí, mo fẹ́ kí ẹ bá mi ní sùúrù díẹ̀. Lóòótọ́ nǹkan tó lórí ṣe kò dáa. Màá láìpẹ́ kẹ́ fún olórí ní orientation. Ṣé rí ìwà tó wù yìí? Kò sẹ́ni tí ò mọ̀ pé ó tàbùkù lọ, torí olórí yẹ kó mọrú àwùjọ tó yẹ kó wà.
Tìyín ò ní bàjẹ́, ọ̀gá ọlọ́pàá.
Ó yẹ kó lórí mọrú ọ̀rọ̀ tó yẹ kó sọ jáde lẹ́nu. Ó yẹ kó mọrú àwọn èèyàn tó yẹ kó bá tò.
Tí wọ́n bá sọ̀rọ̀ tó bá yẹ kéèyàn fèsì, ó yẹ kó lórí mọ irú èsì tó máa fi. Tí ò bá tún wá ní fèsì, ó yẹ kó mọ bó ṣe máa forí dáhùn.
Tí yóò ní bàjẹ́, ọ̀gá ọlọ́pàá.
Ó dùn mí o, ṣùgbọ́n gbogbo ọ̀nà yìí mo fún kábíyèsí. Gbogbo àwọn obìnrin tó wà ń lu iye abẹ́ ẹ̀ náà wà.
Excuse me, please. I won't take this. Ẹ ń sọ̀rọ̀, wọ́n sọ wọ́n ní abẹ́ mi ní gbogbo èèyàn. Kò sí anybody lábẹ́ mi, please don't get it wrong. Kò sí anybody ní abẹ́ mi o. Abẹ́ mi free gangan ni o. Kò sí anything ní abẹ́ tèmi. You can continue.
Abẹ́ yín gbogbo ń wá, abẹ́ yín ò free, olórí.
Ojú yín ni DPO ṣe nàka àbùkù sí mi.
Kábíyèsí.
Wípé èmi ni mi ò fún ní orientation tó dáa. Ẹ wo eléyìí, ẹni tá à ń pọ́nlé agbésókè ojú rẹ̀ sílẹ̀, wọ́n máa tiẹ̀ lògiri.
DPO.
Tó o bá padà síbi, màá ní kó jù ẹ́ síta.
Àwọn tó bẹ́ẹ̀.
Àtọ̀dọ́, àtobìnrin, àtọkùnrin nínú ìlú yìí, abẹ́ ẹ̀ta náà wà.
Abẹ́ yìí ni olórí o.
Ṣẹ́ẹ̀rì ń sìn, ó ní kò sẹ́ni bọ́dì lábẹ́ o. Ẹ̀wẹ̀ tó pèrè role model nínú ìlú.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀.
Kí ni conclusion yín pẹ̀lú ibi tí
wọ́n ti bà nǹkan
Tí ó bàjẹ́.
Wọ́n ti bà nǹkan jẹ́?
Kábíyèsí, ẹni respect púpọ̀ fún yín sá. Ó so like yín débi pé nígbà tí olóhùn máa kọ́ sí gbogbo nǹkan tó fẹ́ ṣe, ó kàn tí ẹ ń wò pé kí lòun ṣe fẹ́.
DPO, DPO, mi ò fẹ́ ẹ pè é. Ẹ bá mi bí léèrè pé gbogbo nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀, èlò ni mo ready láti ṣe.
Kábíyèsí.
Olóyè àhán àbí.
Ọ̀rọ̀ ti parí.
Àbí.
Ọ̀rọ̀ ti parí.
Ajá tó bá máa sọ̀rọ̀ ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ọ̀dọ́ sì yí ẹ máa gbọ́ràn o. Olóhùn tágbà rí tójú àgbà fìjì. Olóhùn tágbà rí tójú àgbà fìjì o. Ohun àgbà jókòó torí ẹ̀yìn ẹ̀. Ọmọdé bágungi roko. If you climb iroko tree, ó lè rí. Ọ̀pẹ̀ mi ló kọ́ mi, ànàbà. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí o, ànàbà. Èmi wọn nílẹ̀ yìí àjọjáyé ní náyé ní jayé jayé jayé. Èmi wọn nílẹ̀ yìí àjọjáyé ní. Èmi wọn nílẹ̀ yìí àjọ máa kọ́ máa ní. Ẹ pè mí lórúkọ mi, ànàbà. Aha, ẹ pè mí lórúkọ mi o, ànàbà.
Kábíyèsí o.
Ẹ pè mí
Olóyè.
Kábíyèsí o.
Àánú mi ò ṣe yín.
Kábíyèsí, ọmọdé ló ń ṣe olórí, ó máa tó gbọ́, ó máa gbọ́, kábíyèsí.
Ọmọdé ló ń ṣe.
Ọmọdé ló ń ṣe, a máa fòye ayé yé ni.
Ọ̀dà.
Kábíyèsí o.
Bí bàtà ń ro láàárọ̀ òjò yóò yá. Bí bàtà ń ro láàárọ̀ òjò yóò yá. Ẹni adáṣọ fún ti fàṣọ ẹ̀gbọ́lẹ̀ yóò jẹgba.
Ṣé ẹ rí sùúrù tẹ̀ ń wò yìí? Tá a bá fi sùúrù gbé òkúta léná, tá a yọ náà dí àrò, ìjẹ́ mọ̀ pé bó pẹ́ bóyá omi tó ru àyàtọ̀ lẹ́nu, kábíyèsí. Nítorí ibi tí ọ̀rọ̀ olórí Dámilọ́lá dé yìí, sùúrù tó lọ́jọ́ ni o. Ẹ ṣe sùúrù o.
Kì í ṣe sùúrù?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Kí ló dé tí ẹ̀yin èèyàn tẹ́ fi máa ń fi sùúrù kọ́ ọ̀yàn lọ́rùn, tẹ́ ẹ̀ kò ní lè sọ̀tọ̀? Nítorí pé lọ́pọ̀lọpọ̀ gbà, ẹni tẹ́ ẹ̀ sọ fún pé kó ṣe sùúrù, ẹ̀ kó bá, nítorí wọ́n fi ẹ̀gbin lọ̀ ọ́, wọ́n fọwọ́ rẹ̀ nímú, ẹ̀dẹ̀ ní kó ní sùúrù nítorí pé ẹ fẹ́ sọ̀tọ̀.
Kábíyèsí.
Ẹni tó ń fẹ̀gbin lọ̀ọ̀yàn, sùúrù tẹ́ ẹ̀ ní pé kéèyàn ṣe kò jẹ́ kó náà mọ ẹ̀tọ́, kó mọ̀ wípé òun rí èèyàn fi ni. Wọ́n má kókó mi dáná, ọjọ́ kan ló mọ̀ o.
Kábíyèsí.
Mo kàn lé ní mi ò fẹ́ ní kankan ṣe Pẹ̀lú Dámilọ́lá mọ́ nínú ààfin. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àpọ́nlé ò wá sí fún ọba tí ò lólórí.
Máa fẹ́ mi, máa fẹ́ mi. Àìmọye obìnrin tó wà níta.
Kábíyèsí, ọ̀rọ̀ tó dẹ̀ délẹ̀ yìí, ẹ mọ̀ pé ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ̀yin lẹ fa ọ̀pọ̀lọpọ̀ o, nítorí pé ohun tí ìlú rí, tí jòyè rí, tí gbogbo aráalé rí nígbà náà tá fi ń sọ wípé ẹnìkan ní kẹfẹ́ òun rèé o.
Olóyè.
Bó ṣe rí nìyẹn, àmọ́ a lè kọ̀ sọ́ba lẹ́nu torí pé tọba làṣẹ.
Olóyè.
Kábíyèsí.
Kò sẹ́ni tó perfect.
Bẹ́ẹ̀ ni, òdodo ni.
Àfẹ́rẹ́ jù ẹ̀ nìkan.
Àṣìṣe ò kọ́ ní.
Àmọ́ ẹ̀yin fúnra ara yín mọ̀ wípé ìnira tí ọmọ yìí fún mi pọ̀.
Àwọn náà rí i.
Ẹ jẹ́ ká gbà wípé mo ti ṣe àṣìṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àrífín pọ̀ jù, ìwọ̀sí pọ̀ jù, ìdójútì pọ̀ jù káàkiri ìlú.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Láàárín mi àti yín, olóyè.
Kábíyèsí.
Mi ì fẹ́ fẹ́ mọ́, mi ì ní ìdí ẹ̀ mọ́ ní pálásì mi. Kí ni next thing tá a lè ṣe?
Kábíyèsí, sùúrù náà mà tún ni. Ọba ìwà ní ṣe rí òkúta tẹ̀ ń wò yìí, tá a bá fi sùúrù gbélé ná, tá a yọ náà di àrò, bó pẹ́ bóyá omi tó rú ẹ̀ á yàtọ̀ lẹ́nu o.
Kí ló ṣẹlẹ̀ kankan, lóye? Kí ló wà láàárín ẹ̀yin àti sùúrù bẹ́ẹ̀ yanjú ẹ̀?
Nítorí pé ó
Bá a sọ ti bí sùúrù ni, bá a sọ tọ̀hún sùúrù ni, ẹ ò lọ́rọ̀ mi tẹ́ lè sọ ju sùúrù lọ.
Ọba ìwà ló jẹ́ ẹ̀, ọba ìwà ní sùúrù.
Olóyè.
Kábíyèsí.
Ọmọ tẹ́ ẹ̀ ti torí ẹ̀ tẹ́ fi ní èmi ni mo fà á, ìjà tó ṣe wà bí ọmọ tí gbogbo ìlú rí nǹkan gidi lára ẹ̀ tèmi ò rí, mo fẹ́ ọmọ náà padà láàfin.
Tí a bá porí ajá, a porí ìkòkò tá a fi sè é. Àbúrò ẹ tó ń pọ́n yìí, ṣé ò rí pẹ̀sẹ̀ tí ń wọlé?
Àbúrò mi, àjọ tú mi lẹ̀ o. Àbúrò mi wo ni mò ń pọ̀ tẹ̀sẹ̀ ń yọlẹ̀?
Àbúrò ẹ dá mi.
Ìyá ẹgbẹ́ mo yọ ọmọ tó bí. Àbúrò mi kọ́, ó kàn mú mi ní area sister ládùúgbò ni. Ìgbà tí mò ń advice ẹ̀ tí kò dẹ̀ gbọ́, mo dẹ̀ ra fílẹ̀. Ṣó tún fẹ́ gbọ́? Nígbà tí incident yẹn ṣẹlẹ̀, àjọ wà ń bẹ̀ ni. Mo dẹ̀ bá wí títí tí kò dẹ̀ gbọ́. Mo gbé báàgì mi, mo dẹ̀ ya dànù ń tèmi. Wo, jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ ẹ̀ jàre. Àwọn drinks tí mo fẹ́, 40 packs, kò mix gbogbo ẹ̀, kò dẹ̀ fomi 20 sí.
Owó ti tẹ́lẹ̀ nǹkan.
Ọ̀gbẹ́ni, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Owó ti tẹ́lẹ̀ nǹkan bá ṣe mo jẹ́ lówó kan tẹ́lẹ̀, màá san gbogbo ẹ̀kún àbò fẹ́ tajà.
Ọ̀rọ̀ dé. Bí bàtà ń ro.
Ah, ọ̀rẹ́ mi, ah, mò ń jayé orí mi ní bí báyìí. You are really missing. Mo wish pé wà ń bí báyìí. Ah, má ì tẹ́ mi sáyé. Èmi nìkan náà ni o. Ayé ni mo wá jẹ́, mi wá jẹ́ ìyá o. Ah, èmi ò mọ̀ pa yẹn o. Kò yé mi mọ́. Má worry, tó bá ti dé, èmi àti ẹjọ́ máa ráyè wọn. Jẹ́ ń pẹ́ padà.
Ẹ pẹ̀lẹ́ o. Ṣé ìṣíléyà?
No.
Ta lẹ béèrè?
Àlejò ànàbà ni mí.
Ó ní
Ànàbà àlejò ẹ.
Àlejò àná ọba.
Bẹ́ẹ̀ni.
Okay. Tí etí ẹ bá wá di, Ṣé ojú ẹ fọ́? O mọ̀ pé inú palace ló wà yìí, ààfin ọba, tó wá ń ṣe gbogbo játijàti yìí níbí, àti pé ta lẹni tó fún ẹ ní audacity láti jókòó? Ta lẹni tó sọ fún ẹ pé ibi là yẹ débi pé wàá mọ̀mọ́kúmu àbí kí ni léyìí?
Wá arábìnrin, ojú òṣọ̀nà fẹ́ rárá ni. Ṣé ò rí ibi tó wà tó o bá tẹ̀ lójú ó wò kékó wò
Ẹ a tún bá sọ̀rọ̀ tó ń jókòó. Ó yá, kó gbogbo pàǹtí kò kóra ẹnu ẹ kó jáde bí.
Aládùúgbò, àná ọba, wọ́n tún ti dé o, wọ́n fẹ́ lé mi o.
Ẹ láti bo síbo.
Wọn ò bí ẹni wọ́n ìjà ta ni. Wèrè wọn fẹ́ di ẹ.
Àwọn òye.
Ṣé o sí? Kí ló ṣẹlẹ̀?
Ó wà.
Kí ló ṣẹlẹ̀ ní ìsìlẹ̀ ìṣàlejò mi?
Disgrace ẹ bíi ti bá.
Yes, kí ló ṣẹlẹ̀?
Àná wa. Eléyìí ò lè jálejò yín, eléyìí tó dàbí ẹrù ó lè yìí.
Will you stop that? Kí ló ń ṣe ẹ náà? No, ṣé mo disgrace àlè tiẹ̀ rí? No, ṣé mo disgrace future partner rí? This is my future partner. Ọjọ́ ọ̀la mi rè.
Ọ̀túnba ló lẹ́ ń bá sọ̀rọ̀.
Irọ́, mi ò mọ̀.
Ẹ má bínú.
No, ṣé mo bú àlè ẹ rí?
Èmi ò tiẹ̀ mọ̀ pé àlejò yín ni, but all the same, ohun tí à ń gbìyànjú àti sọ ni pé kí ló dé tí ẹ lè sọ fún yín pé kó lọ sí rúùmù yín àbí kó lọ síbi tó ti ń ṣe fàájì tó wá tẹ ọtí síbí?
Ẹ jọ, ìjọba ti ṣòfin pé ká má mutí mọ́?
A sọ pé kó máa mutí, bọ́ kí n ṣe inú pálásì ló ti yẹ kó máa mutí.
Ṣé ìgbádùn ṣá?
Kò ní ẹ̀tọ́ láti máa mutí inú pálásì ọba. This is palace.
Ẹ jọ, sọ mi ò yẹ kó tí mutí? No, sọ mi ò yẹ kó tí mutí fún mi. Ṣé ìjọba ti ṣòfin ká má mutí mọ́ ni? Wọ́n kí ló ń ṣe yín pípù yìí?
Ẹ jọ, ẹ àná ọba, ibi tí àlejò yín jókòó sí, ìjókòó ọ̀túnba nìyẹn. Ibi tọ́túnba ń jókòó sí ló jókòó, kò lẹ́tọ̀ọ́.
Àbí?
So ọ̀tún ló gbé sí àwọn láti ilé ẹ̀? No, bàbá tó bí ọ̀tún ló kan sí àsìbí. No, bàbá tó bí ọ̀tún sọmọ bàbá yìí lọ kọ́kọ́ jẹ kóòtù tó jẹ. Ṣé ó gbé tí àwà láti ilé ẹ̀? Kì í ṣe gbogbo tó wà bí ọba kan lóyún. Kì í ṣe àwọn ọba ni mí.
Balógun lẹ̀ ń bá sọ̀rọ̀.
My darling, my dear o, baby o, lọ́kẹ́ mi sáyà kájọ dáadáa fẹ́, my sweetie o, my sweetie.
Ẹ má bínú kábíyèsí o, nítorí pé èyí tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin náà lè ní kò kàn mí, nítorí pé bọ́n bá ń ṣènáwó lágbolé, òǹkà nìkan jẹ́ nìkan lọ kábíyèsí. Tán bá ní ta ni ẹni tí Ọlọ́run ọba jogún sùúrù fún jù, jẹ́ wọ́n pé kò sẹ́lòmíì yàtọ̀ sẹ́mi, àmọ́ iṣẹ́ ni kí n rírú yìí tí mo rí kí n má sọ fún yín kábíyèsí. Ṣé rí àna wa yìí, àna ọba bàbá ọlọ́kọ̀, gbogbo èyí tó ń ṣe yìí ò tẹ́ mi lọ́rùn. Ó wù mí kẹ́ wà ń bẹ̀ lánàá, kẹ́ rí àrà tí ẹni tá a pè lánàá wa tó ń dá. Ká ṣe pé Lúkòsí wà ń bí ni ẹ bá gbọ́ wìrìwìrì ntànà wa ń mọ̀ tí oríṣiríṣi kó àwọn oríṣiríṣi obìnrin láàfin. Gbogbo bá ṣe ń ba sọ kò gbà ó, kò gbà ó kábíyèsí. Àmọ́ mo kàn mọ̀ọ́mọ̀ sọ fún yín, mi ò ní kẹjá o, sùúrù náà mo fẹ́ kẹ́ ṣe.
Olóyè.
Kábíyèsí o.
Kò sóhun tó kọjá wájú ilé àgbàtagbà ò rí.
Kábíyèsí.
Àfi sínú ló pọ̀ jù fàgbà.
Ee, àfi sùúrù.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yìí. Lára àwọn sùúrù tẹ́ ní, ó lèmi náà máa yá lò.
Ó dà bẹ́ẹ̀.
Orúkọ tá a máa sọ ọmọ ẹni, inú ẹni òun ló ń gbé.
Inú ẹni ní ń gbé.
Ìyẹn lórí ọ̀rọ̀ àna ọba.
Kábíyèsí. Ẹ kú sùúrù.
Very soon máa wá nǹkan ṣe sí.
Ẹ kú sùúrù.
Ẹ já fìyẹn lẹ̀.
Èmi kàn ní fún yín gbọ́ ni.
Ẹ wo, ẹ já sọ̀rọ̀ lẹ̀. Ẹ já sọ̀rọ̀ wájú.
A ti lọ síbẹ̀ o.
Kí náà wí? Kí náà wí?
Ibẹ̀ gan-an la ti ń bọ̀ lánàá. Kémi àti Lukosi ká tó kọsẹ̀ bá ń ta báyìí.
15 mílíọ̀nù ni o. Ẹ ṣáàjọ ẹ máa fà láàárín ara yín.
Àtijọ́ mọ̀. Àtijọ́ kọ́ mọ̀. Àdá ẹ̀yẹn fọkàn balẹ̀.
Ẹni lọ́kàn pé 12 la máa gbà, àmọ́ ẹjọ́ máa fà lọ́nà. Ẹ mọ̀ kẹ́mi ò lè wáwọ́ mọ́ nǹkan. Ẹ̀yin ní sùúrù, èmi láwọ́ méjèèjì.
Kábíyèsí o. Kábíyèsí.
Ìmọ̀ bólútubú pẹ́pẹ́ òun. Ajáwẹ̀ o, ó tún wọ́n sọ. Ajáwẹ̀ o, ó tún wọ́n sọ. Ìmọ̀ ẹ̀hó ẹ̀hó múra ní.
Ẹ jọ̀ọ́, a béèrè èèyàn kan ni, arábìnrin kan.
Kí lórúkọ ẹ̀?
Àjọkẹ́ lorúkọ ẹ̀.
Ah, àǹtí Àjọkẹ́, flat wọn nìyẹn bẹ́ẹ̀.
Ṣé wọ́n wà nílé?
Wọn ò sí nílé o.
Láti ìgbà tí wọ́n ti lọ sí palace yẹn, wọn ò padà síbí báyìí mọ́.
Ẹ jọ̀ọ́, má bínú o, sísí mi. Ǹjẹ́ o mọ any of our relatives tí ta lè rí àbí àwọn ọ̀rẹ́ ẹ̀ ládùúgbò?
Mi ò mọ relative kankan pẹ̀lú wọn.
Àbí.
Ah, ẹ young man, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, fẹ́ rí fún ẹ má bínú, ọmọ bọ̀.
Àbí wọ́n ti lọ settle down síbì kan ni tí ẹ fẹ́ sọ lójú ẹnì kejì tá yìí jọ wá?
Rárá o. Mi ò mọ anything about them.
Ẹ mọ bí ta lè wá wọn sí?
Mi ò mọ bí tẹ́ lè wá wọn sí o. Ẹ má bínú.
Tó tẹ̀ sọ ni pé ẹ ò tiẹ̀ wá gbogbo ọgbọ́n àbí àìdí àtẹ tiẹ̀ lè lò láti fi rí ọmọbìnrin?
Kábíyèsí, kò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
Kò rí bí báwo?
Ẹ wo, ẹ gbogbo ọgbọ́n tá a mọ̀ láti fi wá ọmọbìnrin yìí rí ládàá. Nígbà tó wá sọ pé àwọn ò tẹ̀ mọ ibi tí olórí wà, mo tún wá ọwọ́ sọmọ kan wípé kó wá, máa fún lówó. Tó bá mọ ibi tó lórí wà, kó mú mi lọ síbẹ̀. Ọmọ yẹn sọ pé òun ò mọ ibi tó wà. Àbí ìyálóde?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọ̀ rí.
Ọ̀gá o. Bàbá.
Kábíyèsí, ẹ ṣe rí ní ìkóríta tá a dé, at this juncture, èmi ìbá sọ pé ká ṣe báyìí, ká ṣe bí ìgbà tí àwọn tó máa ń wá olè ńlá tàbí ọ̀daràn tó tóbi tó máa lo the effects of social media. This is now that we can effectively use social media.
In what way?
Ẹ ṣe ká dọ́gbọ́n fọ́n sórí social media wípé gbogbo ẹni tó bá bá wa rí o, tó bá bá, mi ò sọ wípé olè ńlá ni olórí o, mi ò dẹ̀ sọ wípé ọ̀daràn tó tóbi ni wọ́n o, ṣùgbọ́n èmi ní ká lo ọ̀nà tí wọ́n máa ń gbà fi ṣe nǹkan yẹn, ká wá mú owó díẹ̀ ká fi support ẹ̀ pé ẹni tó bá bá wa rí o, ọba ṣetán láti fi òye báyìí gbàǹdì, bóyá 1 million o, bóyá 2 o, bó bá ṣe bágbára ọba bàbá bá ṣe tó ṣá.
Èló wá ní ẹ rò pé ká fi gbàǹdì?
Ṣe lówó?
Tó ń tẹ́ sọ.
Ẹ gbọ́.
Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ máa dí àwa? Ẹni kẹ́ máa dí àwọ̀ tá a máa fún lẹ̀.
Ẹ ti dárúkọ one or two, èló ni ká lò?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ àǹtí.
Ẹ jọ̀ọ́, iṣẹ́ mi ńkọ́?
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ṣe rí ẹ ní sọ́mì igi wọn ẹ dísù yẹn ó tún wá wọn, so dísù yẹn tó wá ló wà fẹ́ tẹ̀. Mo dẹ̀ ti kan skeleton ẹ̀ lẹ́ o, kẹ́ máa wo.
Láti bí 3 weeks dísù wọn, ẹ dẹ̀ gba owó, ẹ gba owó yín pé o, àbí ẹ gbà pé?
Ẹ má bínú, ẹ ní sùúrù.
Ẹ má bẹ̀ mí, kí lẹ bẹ̀ mí fún sìn? Ṣẹ́rí tẹ́ bá wá fẹ́ wàhálà, ṣẹ́rí option méjì lẹ ní o. Ìzẹ́dà kẹ́ gbéṣẹ́ mi fún mi sìn, àbí kẹ́ dáwọ́ mi padà fún mi, torí mi padà sí school lọ́la.
Dáwọ́ padà kẹ̀? Ẹ bẹ́ẹ̀ kí n dáwọ́ padà o. Ẹ jọ̀ọ́ tó ló mẹ́ẹ̀ kí n dáwọ́ padà. Mo ti ra gì, mo ti ra gbogbo ẹ̀. Olórí burúkú làwọn pípù yẹn, olórí burúkú ni wọ́n ti yà wèrè. Èmi mọ oríṣi náà ṣe kí láti lọ́la. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run ẹ.
Tó kan èmi o, èmi ṣàgbọ́dọ̀ mi.
Ẹ lọ, èwo ni gbogbo wèrè yìí gan-an? Èwo ni wèrè yìí? Ẹni tó ní iṣẹ́ fẹ́ gbàṣẹ́ náà, ó yẹ kí ẹ bá mi gé kinní yìí. Kí lè ṣe báyìí fún náà? Mi ò láì gẹ́ o. Ẹ ti ń gé ẹ owó yá ó yá, ẹjọ́ tó lọ, ẹjọ́ Ọlọ́run bá ti jẹ́. Mo ń bọ̀.
Máa wí òkú ní yé wí. Ẹni máa gbọ́nà òun ní yé gbọ́ o. Ajá tó bá máa sọnù ní gbọ́ fèrè.
Àǹtí Péjú, ẹ káàárọ̀.
Bólú, báwo ni?
Mo wà, ẹ ṣiṣẹ́.
Ó ti padà ní.
Ẹ ó sì dọ̀la kí n tó padà.
Take care, ṣùgbọ́n.
Ẹ ṣé.
Bọ́mọdé bá ìrókò. Ìfipá mi ò kò lè rí. Ọjọ́ ìlú ló sọ̀rọ̀ mi, ànọ́bà. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí o, ànọ́bà. Èmi wọn nílẹ̀ yìí àjọjáyé ní dáyé ní jáyé.
Hello, hello.
Èmi wọn nílẹ̀ yìí.
Èyí tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń recover kúrò nínú àìsàn. Tẹ́tí wọ́n sọ pé ẹ̀ ń lọ sí patí, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó ṣoore patí tí mo fẹ́ lọ yìí, ọ̀rẹ́ mi ṣọba lójú owó dé tó ń ṣènáwó yìí, tí n bá lọ kò ní tẹ́ lọ́rùn, torí tó bá ti fẹ́ ṣe nǹkan èmi mò ń pẹja fún. Níwọ̀nba àgbà tára mi ò wá yá tó jẹ́ lòmíì ló ń pẹja fún nísìn, á lọ rò pé bóyá torí mi ò pẹja fún un mọ́ òun ló fà á. Lógo ọba rẹ̀ lára mọ́tò yìí, bó ní kábíyèsí ń lọ ládùúgbò wa yìí. Ọmọ dùn bí báyìí.
Yóò jẹgba ẹni adáṣọrò tí má ṣọ́ọ̀bùlẹ̀ yóò jẹgba bẹ́ẹ̀ni fojú ọba gbolẹ̀ àṣẹ tó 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 ọba láṣẹ. Kábíyèsí ò dábòbò bá jọba o, ọba láṣẹ. Àgbà ló tó fọ̀rọ̀ lọ, ọba ló tẹ̀yẹ̀ rí fa, ọba láṣẹ.
Adéjọkẹ́, súnmọ́ bí.
Ibì kan lájà sí, ọmọlẹ̀ tẹ́gbẹ́ sórí ẹni, ibì kan lájà sí. Báwo la ó ṣe ṣe bòlò tí ó nírun bẹ́ẹ̀ wí fún mi? Ìwọ ọmọ ni ó lọ́mọ lé.
Kábíyèsí.
Ah! Bàbá, ẹnìkan ti bẹ́ sódò.
Wálé bẹ́ sódò kẹ̀. Ẹ mọ̀ ń bọ̀, à ní sórí ibú. Ọmọ tó dàbí ìgbín báyìí, ṣé fún lápẹ̀lẹ́ yìí ni àbí èdè? Ẹ káre, Ọlọ́run ṣe olúwẹ̀rẹ̀ mà gbóòjò. Mo ṣe, mo dúpẹ́ o, iye mọ́jà o, mo ṣe, mo dúpẹ́ tẹ́ ẹ̀dójú tì mí ní ṣá máa tú wọ́n tú wọ́n tú. Olúwẹ̀rẹ̀ mà gbóòjò, mo ṣe Elédùmarè, Elédùmarè, mo dúpẹ́ o. Káre, ẹ àsílàǹtà gbọ̀nrín, ìjọ àgbọ̀nrín bá sín báyìí, ìjọ yẹn lọ́jọ́ ọkú ẹ̀ yẹ, ọjọ́ ọkú tiẹ̀ ti yẹ lónìí. Ẹ ó lajú, ó ti lajú.
But madam, kí ló tẹ́ fi bẹ́ sómi?
Ọmọdé yìí, orí ò pé rárá. Sọ̀rọ̀ kí ló dé tó fi bẹ́ sómi la gbọ́dọ̀ mọ bí pẹ̀lú condition tó wà yìí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lábẹ́rẹ́ yìí. Ẹ ó gbọ́dọ̀ nídìí náà. Ẹ gbọ́dọ̀ nídìí.
Ọ̀dà náà mo ti gbọ́ bàbá, èmi ń lọ, ta ní òfin mi lówó iṣẹ́ tí mo ṣe báyìí?
Ẹ kí ni? Dákun, iṣẹ́ kí ló ṣe tó ń béèrè owó ẹ̀?
Èmi mo bẹ́ sómi tí mo yọ wọ́n jáde.
Yé mọjá o, ẹ̀yin ọmọ òde wo yìí, kí ló dé tẹ̀yin ò lè fẹ́jú fún yàn, tẹ́ ẹ lè ṣe nǹkan kan fún yàn lọ́fẹ̀ẹ́? Àfowó, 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 àfowó. Ìwọ kan tó ló kó sómi tó lọ yọ, bó bá wọn Ọlọ́run á ní kó rì síbẹ̀, òun tá a dẹ̀ fẹ́ yọ, Ọlọ́run á ní ká gbé jáde. Ah, èèyàn máa ṣe nǹkan torí tọlọ́run ni. Wọ́n lọ bá fẹ́ mọ́ ọ lọ náà jàre, elédùn àsun ẹlẹ́sàn. Káre, káre, pẹ̀lẹ́, ẹ̀rí adájú kan adájú kan. Káre, ah, elédùn ọ máa ṣe.
Ẹ ṣé àdúpẹ́. Lẹ́yìn Olódùmarè, ẹ̀yin la tún kí. Olódùmarè á bá wa kí yín o.
Àṣẹ, àṣẹ.
Ẹ kú àdúrótì. Ẹ àwọn bàbá mọ́nímọ́ní Wọ́n ní inú rẹ̀ ló máa ń kó bá ní, oríire kì í kó bá yàn, inú rẹ̀ ò ní pa yín. Mo kì í. Adéjọkẹ́, mo wá kíwọ náà. Tí àwọn èèyàn bá ń sọ pé ayé, wàá rí i pé Olódùmarè mọ orúkọ tó dáa kó tó bí pé ayé láyé ń jẹ́. Olódùmarè ò ní pè tiẹ̀ níyàwó. Ó ti jẹ̀gbín-jẹ̀kára wọn, ó ti rópin ọbẹ̀ báyìí o. Ó ti dolóríire. Mo ń gba ẹnu kábíyèsí sọ̀rọ̀ ni wípé ìyà òṣì òun ìṣẹ́ ó ti dàfí ẹ̀yìn. Ìwọ náà ti ń bọ́ lọ́mọ pé báyìí ó ti ṣoríire látẹ̀ní lọ. Ó kú oríire. Kábíyèsí o, kábíyèsí o. Ní orúkọ kábíyèsí, ìfòyà ò sí lọ́rọ̀ ẹ̀ mọ́.
Ẹ ní jẹ́ kóró, ẹ ní mọ̀ kóró, ẹ ṣe é. Ṣe rí wọn ní ẹni ṣe rere kó máa ṣe lọ. Èèyàn tó bá ń ṣèkà kó múra sí i, àtorí àtìkà ìkan ò ní gbé, torí tó bá ku ọ̀la kó ṣìkà balẹ̀ jẹ́, olóore àgbàlẹ̀ kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣe dáadáa, ó dẹ̀ dá mi lójú wípé ọba máa dá yín láre.
Àbúlóyè, kábíyèsí o.
Kábíyèsí ló ń sọ̀rọ̀, àwa kọ́.
Bàbá Pẹja.
Kábíyèsí olúwa mi o.
Ẹ ti gbọ́ òkodoro ọ̀rọ̀ lẹ́nu àwọn àgbà oyè.
Ọ̀rọ̀ tó ṣe pàtàkì jù nínú ìta wa sọ ń bí àwọn olóyè ńláńlá yìí ti sọ.
Kábíyèsí.
Ẹ má jẹ́ ṣàtúnwí asán. Adéjọkẹ́.
Kábíyèsí.
Ọ̀kàrí, ọ̀kàrí. Àwọn àgbààgbà wọ́n ti sọ̀rọ̀, àmọ́ lẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n ti sọ yìí, láàárín èmi àti ẹ, Adéjọkẹ́, ọ̀rọ̀ sì kù, ọ̀rọ̀ kù. Àbí?
Kábíyèsí o, kábíyèsí.
Ẹ̀yin ìlú, inú ilé yìí,
ilé bàbá Pẹja,
mo fẹ́ wọbẹ̀ jókòó mọ́ mi.
Ọ̀yá tẹ̀lé bàbá, tẹ̀lé bàbá, tẹ̀lé bàbá. Kábíyèsí o, inú ilé mi kábíyèsí fẹ́ wọ̀. Tẹ̀lé bàbá, tẹ̀lé bàbá, kàkà ìkọ́ má tẹ̀lé wọn. Inú ilé mi ni kábíyèsí fẹ́ wọ̀.
Wọ́n tẹ̀lé wọn, wọ́n tẹ̀lé wọn.
Irọ́, ẹ má jà jọ lọ. Inú ilé mi kábíyèsí fẹ́ wọ̀. Ládùúgbò yìí.
Ẹ yọ̀ǹda o.
Kí ló dé? Kí ló kí ló kí ló kí ló kí ló pọ̀ mí? Ẹ ọ̀sán yìí ọ̀sán yìí náà má kọ̀ bá. Ọ̀sán yìí náà má kọ̀ bá.
Èmi náà má gọ̀ bá. Sórí ti bá wó kìíní.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kò sẹ́ni lẹ́nu kọ́ mi o. Kò sẹ́ni tó lè lẹ́nu kọ́ mi.
O ti kúrò níbi tán.
Kábíyèsí ni kan ló lè lẹ́nu kọ́ mi. Kò sẹ́ni lẹ́nu kọ́ mi.
Kábíyèsí yẹn gangan.
Òun ló ní ká wálé ẹ jáde.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ lè fọwọ́ kàn mí, mo ti di bá gọba. Mo mọ̀ pé bá fọwọ́ kàn àgọ́ ọba tí a bá ná èèyàn ọba lọ́nà ẹ lè nà mí.
Òun fi kú ṣeré o.
Ikú ọmọ fi ṣeré.
Òun fi kú ṣeré o.
Ikú ọmọ fi ṣeré.
Ọba ní ká lé àtiwọ́ àtọmọ ẹ kúrò láàfin ni o.
Kò sẹ́ni lè lẹ́nu kọ́ mi, ọba nìkan ló lè lẹ́nu kọ́ mi. Ọba ló mú mi débi. Ọba ló lè mú. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Tí o bá fi àga ọba yẹn lẹ̀,
Ìwọ àtọmọ ẹ gbéra kẹ jáde kí a báyìí.
Wo bí wàá jẹ játijàti ìyà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, wàá jẹ játijàti ìyà torí gbogbo ilé tó rọ̀ mọ́ àga ọba yẹn. Ńgbà tí ọwọ́ ìyà bá tó ẹ, wàá tú ẹ lára àga ọba.
Ẹ náà mọ kábíyèsí. Ẹ náà mọ kábíyèsí.
Ẹ̀yin kìíníjà ìjà tí ìwọ ọlọ́kọ̀ lásán lásán lásán, àtòkò wa balẹ̀ jẹ́, ọmọ jata ọmọ jata ọmọ àfẹ̀kọ́nà jata sí nǹkan. Ìwọ àti ọmọ ẹ àgbà, kí ló ń ṣe iná? Ẹ̀yin ọmọ pọ̀ bí ọ̀sán yìí, wọ́n gbé yín sórí bẹ́ẹ̀dì àfìgbà tẹ́ ẹ jábọ́ sílẹ̀ ẹlẹ́dẹ̀.
Ojú ọ̀rọ̀ láyé.
Wo dìde níbi tó wà ẹ́ kò kẹ́rù ẹ̀ ó yá.
Kábíyèsí ló lè lè mi kó mi.
Tí n bá ka 3.
Bó o ka 200. Wàá bọ̀ bàdé mi ò ní kó mi. 1 2 3 3 yẹ.
Orí ẹ tẹ̀lé.
Bó ti tọ́ o.
Ara apabàtà apajọ̀jọ̀ etí ẹ̀, ta ló ń jọ́dá apẹ̀rín níwájú ọ̀dà apààyàn? Ìwọ wo? Ta ni ẹ́? Ń bolo ti jáwá tó lókun lọ́rùn?
Ìmọ̀ràn tó ń gbélé ayé tó fi ní ìtumọ̀.
Á yànga ẹ̀. Ọlọ́pàá tún gbé ẹ ẹ mọ́ ló bá kù sí.
Òye lẹ̀dá gbọ́dọ̀ máa wò. Ọ̀la ń kọ́ májò ní rẹ̀ báṣubàṣu. Orí adé o.
Bọ̀dá mi, ẹ káàsán, ẹ kúṣẹ́.
Àbúrò mi, báwo wà ní?
Kí ló ṣẹlẹ̀? Mo ṣáà ń rí kọ́ yín, ẹ̀ ń pè mí pè mí pè mí pè mí pé kí n yọjú sí yín. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Bàbá sí ní àbúrò mi. Tó bá wo gbá mi báyìí wà ní pé gbá mi ti lọ. Ṣàánú mi àbúrò mi, ike tó bá ti fún mi.
Ah, ẹ wo, mi ò wá lówó lọ́wọ́ báyìí o.
Olówó lọ́wọ́, ó ṣe gbowó ni, olówó lọ́wọ́.
Ah, bọ̀dá mi, ṣé torí ₦1 million ni mo ṣẹ̀ gbowó? Torí ẹ gbọ́ pé kábíyèsí fún mi 1 million lẹ́yìn náà ṣe ń pariwo pé mo lówó lọ́wọ́. Bọ̀dá mi Táíwò àwọn ti pè kí n fáwọn lówó. Àǹtí mi Ṣeun náà, àwọn náà ti pè kí n máa fún gbogbo yín lówó bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, èló gan ni ₦1 million tá à ń sọ̀rọ̀ yìí?
Àbúrò mi, iye kéye tó bá ti fún mi, màá gbà bẹ́ẹ̀.
Ẹ ó dáa, màá fún yín 100,000.
100,000 kẹ̀?
Kò tó.
Ṣé chájà mò ń tà ní? Fóònù mò ń tà náà. 50,000.
Èmi kọ́, tí bá tẹ̀ máa fi sí, máa fi 20 sí.
Ah ah, 20, fi 40 sí, màá gbà bẹ́ẹ̀.
Mi ẹ lè rí sẹ̀, 120 ṣe máa.
140, 140 ṣe.
Ó dà pẹ́, ṣé kí n máa lọ?
Wà á transfer kó tó lọ nígbà yẹn.
Nísinsìnyí ni.
Sínsìnsìn.
Ah, ó dà, ẹ pé account number yín, kò sí wàhálà.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ̀yin ìlú mòye, àdẹ̀kú ọ̀rọ̀ ìlú. Ẹ kú àdó tì ìlú.
Ẹ ṣeun.
Ìlú ò ní torí yín dàrú o.
Àṣẹ bẹ́ẹ̀.
Olórí, mo kí yín gan, mo kí yín púpọ̀. Ẹ kú àfaradà, ẹ kú àfaradà. Ẹ wò ó, Elédùà ní ká fa gbogbo ẹ̀ lé lọ́wọ́. Bó ṣe wọn adẹ́dàá ló máa ń darí ìrìn àjò wa. Bọ́ba mi ò ké ṣe kọ́nù wọn pé yóò ṣe wáyé ńlọ wáyé o. Àwa dúpẹ́ pé ayọ̀ náà lọ padà já sí. Àmọ́ ní báyìí, gbogbo ẹ ti di ọ̀tun, ayé yìí ó sì dọ̀tun. Ní ìtẹ́ ẹ ti wá di olórí wa táwọn yán yìí. Ẹ wà gbó bí oní gbogbo tí í gbó. Torí àgbo owó ń tolú ọ̀rán, àdàgbà wo mọ̀ ní tó ṣe. Ẹ dàgbà, ẹ dògbó. Ìdúró gbogbo là bóṣù àwo, oṣù àwo ìdùbúlẹ̀ rẹ̀, ẹ ní sàárẹ̀. Kàgẹ́ là bá gún, ògbó là bá kàlàmàgbò. Ẹ gbọ́ àtẹ̀yìn àtòrí adé papọ̀ ni. Ẹ arapápá là bẹ́tu òjòjò ní ṣókó mànájà.
Bẹ́ẹ̀ni.
Kòkó báyìí lára ọ̀tá le, ara yóò nílé lè takò ara wa. Kábíyèsí, ẹ gbó ẹ tọ́ o, ẹ kó wa jẹ̀pẹ́ o, ẹ pẹ́ lórí ìtẹ́ o.
Ẹ ṣeun, àwọn péjú, ẹ ṣeun. Olórí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Gbogbo èyí tí wọ́n sọ fún yín lé ní àrò àárọ̀ mọ́. Itọ́ kì í balẹ̀ kó padà sẹ́nu. Bí wọ́n ṣe wí bẹ́ẹ̀ ló máa rí. Nítorí wọ́n ní bí itọ́ bá kúnnú gbá, ẹni tó tú síbẹ̀ ò ní lè dá mọ́mọ́ o. Ó ti mọ́ yín lára. Ẹ wá rí gbogbo ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ rí bí àlá, ẹ rí pé kò ṣẹlẹ̀, ẹ rí pé gbà ọ̀tún lẹ wà báyìí, ayé yín á sì dọ̀tun. Àbí báwo ni Lúkòsì?
Ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán. Ẹ ní sọ̀rọ̀ tán. A ti dúpẹ́, a ti dúpẹ́. Ìyá wa, ó ti yẹ yín, ayé ò ní yẹ̀yẹ́ yín, ẹ ní dẹ́ni yẹ̀yẹ́. Ẹ ti tàtú àtàtú nítòlógbò. Ìyálòde, ẹ mú ìyá wa wọnú yàrá olórí, ẹ wẹ̀ wọ́n mọ́. Gbogbo àwọn ètò tó bá kù tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn, ẹ ṣe é kí ìyá wa ó padà wá bá bàbá gún wa.
Oya oya oya, olórí, ẹ gbéra sọ, ẹ gbéra sọ, ẹ gbéra sọ.
Kábíyèsí o.
Gbogbo tí wọ́n sọ pátá àwọn ìlara lè.
Àṣẹ bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Àdúrà gbà lórí ẹ̀ o.
Àṣẹ.
Gbogbo ìtàn ní kó wà náà ayé àwa ń bẹ.
Àṣẹ.
Èyí tí wọ́n ní kó kúrò á kúrò.
Àṣẹ.
Wàá ṣàbíamọ ní ààfin ọba o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àṣẹ.
Bóyá ìyálòde,
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mú lọ.
Ó yá.
Kábíyèsí.
Ọ̀dà olórí, óyá óyá óyá. Ẹ kú oríire kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ má ro ti ipò tí mo wà yìí. Ẹ má wo ti ààyè tẹ́ ẹ fi mí sí. Kò sí ẹ̀dá tó wà tí ò lè ṣàṣìṣe. Mò ń rí fúnra mi wípé mi ni mo fi ọwọ́ ara mi fa ohun tí mo wà nínú ẹ̀ lónìí. Nítorí pé ẹwà ni mo wò, mi ò rí ohun tẹ́yìn àgbààgbà yìí rí. Àṣìṣe tí púpọ̀ àwọn ọmọdé ìsìn tá à ń ṣe rèé àbí tí wọ́n ń ṣe rèé. Ẹ wo bí díẹ̀ ṣe rí, ẹ wo báyẹ̀ ẹ̀ ṣe rí, ẹ wo bó ṣe nà, bó ṣe ga, bó ṣe pupa. Ohun tá à ń wò nìyẹn o. A ò wọjọ́ iwájú, a ò wo kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn wa ọ̀la. Ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá wa, nígbà wáṣẹ̀.
Kábíyèsí, nígbà ìwáṣẹ̀ àbí? Ẹ̀dá.
Láyé ọjọ́ sí, wọ́n á dá àkọsẹ̀jayé ọmọ tí wọ́n bá bímọ. Báwo lọmọ ẹ̀ ṣe fẹ́ tọ̀, ìbò ló fẹ́ gbà, ọ̀nà wo ló fẹ́ rìn. Tó o bá mú obìnrin wálé, ọ̀dọ̀ ẹ̀yin bàbá bàbá yìí náà ló máa mú wá. Ẹ̀yin lè máa jẹ́ kó mọ̀ pé ọkọ tó o fẹ́ fẹ́ yìí, bọ́ọ̀nù ẹ̀ ṣe rí rèé. Aya tó o fẹ́ fẹ́ yìí, bọ́ọ̀nù ẹ̀ ṣe rí rèé. Ọ̀nà wa dẹ̀ tòrò, á dùn bí oyin. Àmọ́ ní ìsìn kọ́, ọ̀làjú.
Ó ti bàṣà jẹ́.
I know it all. This is what I want. Ó ti bà a lot of things jẹ́ tí ò jẹ́ ká mọ̀ the right thing láti ṣe at the right time. Ọ̀làjú ló sún mi dé gbogbo eléyìí. Ìṣẹ̀ṣe ìlú ilẹ̀ yìí ti ṣe, àmọ́ kò wo èmi lọ́kàn. Ẹ wo, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àṣà wa, mo fẹ́ lè sọ wípé ó yẹgẹrẹ ń pa ẹ̀ díẹ̀. Òun ló fa gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí. Nítorí àṣà tá à ń kó òun náà ni pé mo kàwé, mo lajú, kò sẹ́ni tó lè decide fún mi mọ́, most especially ipò tí mo wà yìí. Àwọn tá a dẹ̀ ń káṣà ẹ̀, wọ́n di àṣà tí wọ́n mú. Àṣà tiwa tó yẹ kí mi gbé lárugẹ gẹ́gẹ́ bí ọba, òun ni mo pàtì nítorí ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ojú mi. Tí ò bá jẹ́ pé nítorí mo jẹ́ ọba ni tẹ̀yìn bàbá bàbá yìí ti sọ fún mi pé mo ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́ ní kankan mọ́. Ó yẹ kí n mọ ohun tó tọ́ láti ṣe báyìí. Àmọ́ lórí ìjókòó mi tí mo wà gẹ́gẹ́ bí kábíyèsí ìlú yìí, mo ń dọ̀bálẹ̀ fún yín láti
Èèwọ̀.
Àná bá fòye ló gbà. Igi tó tọ́nà ní pẹ́ńgbó ló gbà bó ti tọ́ ò àná bá. Ọgbọ́n la fi ń lólé ayé ẹni tó fi ń gún régé. Ìmọ̀ràn tó tọ́ la fi ń gbélé ayé tó fi ní ìtumọ̀. Òye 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 lẹ̀dá gbọ́dọ̀ máa wò. Ọ̀la ń kọ́ májò ní rẹ̀ báṣubàṣu. Orí adé o. Ìfẹ́ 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 a máa bóni lójú. Orí adé o. Ìfẹ́ a máa fara dánwò. Orí adé o. Ìfẹ́ o. Ìfẹ́ àfẹ́jù. Ìfẹ́ o a máa gbẹ̀gbin.